Ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo àti gbogbo ilẹ̀ Yorùbá tó ti pàdánù ọ̀kan lára àwọn orí adé pàtàkì nílẹ̀ yìí o, ìyẹn Kábíyèsí Ọlọ́jọ́dá tìlú Ọ̀dà tó wà níjọba ìbílẹ̀ Àkúrẹ́ South ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Ọba Julius Ajayi Adéwùmí Ọmọmọ Òkúbádéjọ kejì, pẹ̀lú bí kábíyèsí ṣe wàjà ní ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn lára kábíyèsí ló ti ń ṣòjòjò, èèyàn pé àárẹ̀ tó ní ṣe pẹ̀lú àárẹ̀ àgbà ó ti ń ṣe kábíyèsí tó jẹ́ ẹni ọdún 83 tí wọ́n sì ti ń tọ́jú bàbá náà nílànà òyìnbó àti ìlànà ìbílẹ̀. Ṣá o, ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ìní kábíyèsí wàjà, tó sì jẹ́ pé ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday, ọjọ́ 14 oṣù kẹrin tá a wà yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fìdí ìròyìn ikú kábíyèsí múlẹ̀. Ohun tó tiẹ̀ wá bọ̀ ọ̀pọ̀ èèyàn nínú jẹ́ ó ní pé kábíyèsí ẹni ọdún 83, 83 years of age, kò tí ì pé ọdún kan tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ gorí àlééfà tó ṣẹ̀ṣẹ̀ gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀, nítorí pé ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún 2023 tó kọjá yìí, ìyún láì tí ì pé ọdún kan, 30th of May 2023, ìní Ọba Julius Ajayi ló gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀, tó sì jẹ́ pé àsìkò tí àwọn ọmọ ìlú Ọ̀dà tí wọ́n múra láti ṣayẹyẹ ọdún kan fún kábíyèsí ìní kábíyèsí wàjà. Ọ̀pọ̀ àwọn aráàlú Ọ̀dà ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ South ni wọ́n ń sọ̀rọ̀ rere nípa Ọba Julius Ajayi o. Wọ́n ròyìn ẹ̀ bí ọba tí ó níwà ìrẹ̀lẹ̀ púpọ̀, tí kì í wò pé ọba lòun tàbí pé ọjọ́ orí òun ti lọ sókè, tó sì jẹ́ kí tọmọdé tàgbà ìlú kó mọ́ra. Kódà wọ́n ní láàrin bíi oṣù 11 tó lò lórí ìtẹ́ àwọn baba ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè ló mú wọ ìlú Ọ̀dà.